Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káṣálẹ́ ní ibikíbi gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa wò wá. Ohun tí report tí a mú wá fún yín ní àárọ̀ yìí, a wà nílùú Àkúrẹ́ báyìí. Gẹ́gẹ́ bí ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìlú Àkúrẹ́, a rí pé wọ́n block ọ̀nà pẹ̀lú àwọn tírélà, wọ́n block ọ̀nà pẹ̀lú àwọn tírélà. A dẹ̀ rí àwọn ọlọ́pàá náà tí wọ́n ti kọjá lọ báyìí, a dẹ̀ tí mọ ohun tí ó dẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Tí ẹ bá wò báyìí, ẹ rí ibi tí tírélà, àmọ́ wọ́n ṣí ọ̀nà ibì kan tí ẹ̀gbẹ́ kan tó yẹ pé àwọn mọ́tò ń lọ, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Tó bá dẹ̀ ti ṣe ń lọ, àá tún jẹ́ kí ẹ máa gbọ́ ohun tó ṣẹlẹ̀. Akànnì ká kàn sáré ṣe short video yìí ni kí ẹ lè mọ ohun tí ó ń ṣẹlẹ̀ side Àkúrẹ́ la wà ná, Àkúrẹ́ la wà báyìí, ìlú Àkúrẹ́ la wà ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ la wà. So bó bá tún ṣe ń lọ, àtúnjẹ́ kí a máa fi tó yín létí. Ẹ ṣé gan, a ti ń padà ń bọ̀.